Ilé-ẹjọ́ ti tún dá adẹ́rìn-ín-pọ̀ṣónú nni Trinity Guy padà sọ́gbà ẹ̀wọ̀n. Ilé-ẹjọ́ kan tó ń rí sí ọ̀rọ̀ mọ̀lẹ́bí tó wà ní Ìyàgànkù nílùú Ìbàdàn ti ní kí wọ́n sì lọ́ọ́ fi gbajúmọ̀ adẹ́rìn-ín-pọ̀ṣónú nni Maruf Abdullahi tọ́pọ̀ èèyàn mọ̀ sí Trinity Guy pamọ́ ṣaháàmọ́ ọgbà ẹ̀wọ̀n Agodi. Ẹ̀sùn tí wọ́n fi kàn án tó torí ẹ̀ dèrò ẹ̀wọ̀n ni pé ó fi ìlọ̀kulọ̀ lọ ọmọdébìnrin ọmọ ọdún 10 kan. Adájọ́ kóòtù náà, onídàájọ́ P.O. Adétúyìbí, sọ pé kí Abdullahi, ẹni ọdún 31, pẹ̀lú àwọn òbí ọmọdébìnrin náà, Isiaka Ahmed, ẹni 40 ọdún, àti ìyàwó rẹ̀ Rafiat Ahmed, ẹni ọdún 29, pàápàá sì wà láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n Agodi náà títí di ọjọ́ 3 oṣù kẹjọ ọdún yìí. Ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ láti hùwà ọ̀daràn àti fífi ìlọ̀kulọ̀ lọ ọmọdé ni wọ́n fi kan Abdullahi àti àwọn òbí ọmọ náà. Àwíjàre agbèfọ́ba tó ń rojọ́ ta kò wọ́n nílé-ẹjọ́, Inspector Olúwakẹ́mi Aróṣayé, ni pé Abdullahi àtìyàwó ẹ̀ gbìmọ̀pọ̀ láti fi ìlọ̀kulọ̀ lọ ọmọ kékeré. Ó ní lọ́jọ́ 17 oṣù kejìlá ọdún 2022 ní Trinity Guy hùwà àìtọ́ náà nígbà tó fi ìlọkulọ̀ tó ní í ṣe pẹ̀lú ìbálòpọ̀ lọ ọmọdébìnrin ọmọ ọdún 10 kan ládùúgbò Kuala lágbègbè Àpáta nílùú Ìbàdàn, èyí tó tako àwọn abala kan nínú òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ọdún 2006 tó dé ìwà ọ̀daràn. Nígbà tí ìgbẹ́jọ́ ọ̀hún wáyé ní kóòtù lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù keje yìí, àwọn agbèfọ́ba kò gbé ìwé ìpẹ̀jọ́ wá sílé ẹjọ́. Lónídàájọ́ Adétúyìbí bá ní kí wọ́n dá ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú náà pẹ̀lú àwọn òbí ọmọdébìnrin tó lò nínú àwàdà rẹ̀ tó ṣe ọ̀hún padà sí àhámọ́ tí wọ́n ti wà tẹ́lẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n Agodi títí di ọjọ́ 3 oṣù kẹjọ ọdún yìí, nígbà tí ìgbẹ́jọ́ náà yóò tún máa wáyé. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.